My name is Woli Agba, and I stand against indecent dressing. Ah ah. Fàṣọ bora, jọ̀ọ́ nítorí àwa ikọ̀ àti ìrìjú, fàṣọ bora.
This is Reverend Tony Adaikeji of the Shining Light Church here in Texas, US. Joining my daughter Oluwabukola Shewole Jesu to stand against indecent dressing. #Fashobora.
My name is Olarewaju Bolaji. Some call me Big B. Remember, all things are lawful, but not all things are expedient. Fashobora. Dress well, dress decent, dress good all the time. Wàṣọ tó yáyì, aṣọ tó yé kébù, aṣọ tó ṣe é mú yangàn ní kò mọ̀ wọ̀. Fashobora.
Ẹ̀ẹ́dẹ̀ fàṣọ́bọ́ra, ẹ̀ẹ́dẹ̀ fàṣọ́bọ́ra, ìhòòhò tẹ́rìn káyé yìí ò dá, ẹ̀ẹ́dẹ̀ fàṣọ́bọ́ra.
Ẹ̀ẹ́dẹ̀ fàṣọ bora, ẹ̀ẹ́dẹ̀ fàṣọ bora, ìhòòhò tẹ́rì káyé yìí ò dá, ẹ̀ẹ́dẹ̀ fàṣọ bora.
Àǹtí ẹ̀ fàṣọ́bọ́ra, sísá ẹ̀jọ̀ ẹ̀ fàṣọ́bọ́ra, ìhòòhò tẹ́rìn kágbòrò kò tán, ẹ̀ẹ́dẹ̀ fàṣọ́bọ́ra.
Ẹ̀ẹ́dẹ̀ fàṣọ bora, ẹ̀ẹ́dẹ̀ fàṣọ bora.
Bí ọmọlúwàbí wọ́n dá ẹ má bàyé jẹ́. Sódómù pẹ̀lú Gòmórà wọn ò ṣe tó burú bí èyí. Ìbínú Olúwa ló pa wọ́n run pátá. Ẹ lọ faṣọ bóra. Mo ti wí tèmi tó. Ọmọ yìí máa kọrin lóòótọ́, òpin ayé la wà yìí. Ṣùgbọ́n ẹ má bàyé jẹ́. Ẹ wo, ẹ faṣọ bóra, ẹ rìn bí ọmọlúwàbí. Bá a ti rìn lákò ní ayé jẹ́ lọ faṣọ bóra.
Ẹ̀ẹ́dẹ̀ faṣọ bora, ẹ̀ẹ́dẹ̀ faṣọ bora, ìhòòhò tẹ́rì káyé yìí ò dá. Ẹ̀ẹ́dẹ̀ faṣọ Ẹ̀ẹ́dẹ̀ faṣọ bora, Ẹ̀ẹ́dẹ̀ faṣọ bora, ìhòòhò tẹ́rì káyé yìí ò dá.
Ẹ faṣọ bóra o. Ẹ fi bóra.
Ẹ̀ẹ́dẹ̀ faṣọ bora.
Ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín, ọ̀rẹ́ wa, ẹ̀
Ẹ lọ faṣọ bora.
À ń bẹ̀ yín, ẹ dákun, ẹ
Ẹ lọ faṣọ bora.
Obìnrin, ẹ wọṣọ tó bóra ẹ.
Ẹ lọ faṣọ bora.
Aṣọ kó bo àyà, kó sì bo ẹ̀yìn.
Ẹ lọ faṣọ bora.
Ọkùnrin, ẹ yé dìrun sórí mọ́.
Ẹ lọ faṣọ bora.
Ẹ yé gbé ṣòkòtò sí bẹ̀bẹ̀rẹ̀ ìdí kiri o.
Ẹ lọ faṣọ bora.
Etí etí kì í ṣe fún ọkùnrin.
Ẹ lọ faṣọ bora.
Ẹ jẹ́ á dá ayé padà sọ́wọ́ Ọlọ́run.
Ẹ lọ faṣọ bora.
Mo wí o, mo máa ń wí tèmi tó.
Ẹ lọ faṣọ bora.
Mo wí, mo máa ń wí tèmi tó.
Ẹ lọ faṣọ bora.
Mo wí, mo máa ń wí tèmi tó.
Ẹ lọ faṣọ bora.
Mo wí, mo wí tèmi tó.
Ẹ lọ faṣọ bora.
Ayé rí ní owó kárìn bí ọmọlúwàbí.
Ẹ lọ faṣọ bora.
Wọ́n ní bá a ti rìn lápò ní o.
Ẹ lọ faṣọ bora.
Ohun tó yẹ ká fi pamọ́, ká má gbé síta.
Ẹ lọ faṣọ
Ẹ faṣọ bora o, ẹ faṣọ bora o, ẹ faṣọ bora o.
Ẹ lọ faṣọ
Ọlọ́run tó dá ayé, òun tó fi mọ́lẹ̀ bora bí aṣọ.
Ẹ lọ faṣọ
Ẹ fi bora o, ẹ fi bora, mò ń bẹ̀ yín ni.
Ẹ lọ faṣọ bora.
Ẹ fi bora o, mò ń bẹ̀ yín ni.
Ẹ lọ faṣọ
Ẹ fi bora o, ẹ fi bora, mò ń bẹ̀ yín ni. Ẹ lọ faṣọ bora.
Orúkọ mi ni Emperor Ìmọ̀yọ̀sọ́lá Adétòrò. Agbóhùnsáfẹ́fẹ́ ni mí, pèdèpèdè ni mí. Mo ń lo àkókò láti sọ fún yín pé mo wà nínú ẹni tí ó ń ṣe ìgbélárugẹ fún Fàṣọbúra. Ẹ fàṣọbúra, ẹ má rìn ní òwò. Kí lẹ fi òwò ṣe? Fàṣọbúra. Ṣé bó bébí náà ṣe múra bí ọmọlúwàbí, ìwọ náà múra bí ọmọlúwàbí. À ń kọrin, à ń sọ̀rọ̀, à wà nínú ìgbóhùnsáfẹ́fẹ́ àbí à wà nínú ìmúniláradá amúlùdùn, kò ní kó máa rìn ní òwò. Fàṣọbúra náà, múra bí ọmọlúwàbí.
My name is Bolanle Oladapo, popularly known as Bola Discovery. I stand against indecent dress. Faṣọ bora now. Kí ló ń ṣẹlẹ̀? I beg you, faṣọ bora. You are still beautiful.
Is Pastor Kayode David Oyewole, otherwise known as Ìṣòro Ayé.